Mi, ẹ wo àwọn ọmọ mi wa Mọ́wùnmí Lawal, wọ́n ránṣẹ́ sí àwọn mùsùlùmí lórí ọ̀rọ̀ tí Donald Trump sọ. Wọ́n tún wá sọ àwọn àṣírí kọ̀ọ̀kan tó wà nídìí ọ̀rọ̀ mọ́ wá ní no, èmi nìkan kọ́ ni mo máa gbọ́. Ẹ jẹ́ kí n mú wá fún ẹ̀yin tèmi náà, kẹ́yìn náà gbọ́ wípé bọ́rọ̀ ṣe rí relé, níbo la fẹ́ gbà, níbo lọ̀nà àbáyọ. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Ẹ̀yin ará mi o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi pe àwọn ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀ tó ń jẹ́ mùsùlámì, tó ń practice ìsìláàmù, ẹ bá mi pè wọ́n jáde. Àwọn lọ̀rọ̀ kan lọ́sàn-án yìí o, àwọn ni mo fẹ́ bá sòótọ́ ọ̀rọ̀. Mo fẹ́ wojú wọn kí n sòótọ́ ọ̀rọ̀ fún wọn, kójú wọn ṣáná, kí tèmi náà kó gbaná, kí n gbójú mi fún ẹkùn, kí n gba tẹkùn dání. Ẹ bá mi pè wọ́n, àtàfáà ni àti lèmọ́mù ni, ẹ pè wọ́n jáde, kẹ́ sọ fún wọn pé Dr. Wùnmí fẹ́ bá wọn sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ ọmọ ọ̀yá. Tẹ́gbọ́n tàbúrò bá wọnú ilé tọ́lọ́ bára wọn sọ̀rọ̀ tán bá rẹ́rìn, wọ́n ti parọ́ fúnra wọn. Mi ò ní purọ́ fún yín, sọ ẹ̀ ní rí ẹ̀rín kankan ní ẹnu mi ní ọ̀sán yìí. Ẹ bá mi pè wọ́n jáde, àti lèmọ́mù àti ṣéìkì, ẹ bá mi pè wọ́n jáde. Àwọn lọ̀rọ̀ kan lọ́sàn yìí o. Ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí, tẹgbẹ́ Muhammed kárí, tẹ wọ̀ bí aṣọ, ẹ jẹ́ ń bá yín sòótọ́ ọ̀rọ̀. Alábòsí, alábàgàgebè, òpùrọ́, mọ̀nàfìkì, òun ló pọ̀ jù nínú yín o. Màá bá yín sòótọ́ ọ̀rọ̀. Láti bí ọdún 2.5, ká tiẹ̀ fi ti bàbá Buhari lẹ̀, ó ti lọ, ó ti wà nínú ibi tọ́lọ́run tó ti ń jóná bíi gúgúrú. Látijọ́ tí bàbá yín, bàbá èmi ló kàn, bàbá T-Pain, Adékúnlé ọmọ olódò ọdẹ, ọmọ olódò ọrin, bàbá Zainab, bàbá Abibatu, bàbá Ọláyínká, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, tó ti gorí àpèrè, tó ti di President of the Republic of Nigeria, ṣe nísinmi ẹ̀yin ìmàle? Torí àgbà amọ̀páwa Kìrìsìtẹ́nì, bọ́n ṣe ń pa wá láàárọ̀ ló ń pa wá lọ́sàn-án. Ṣẹ́yìn ìmàle, ẹ̀yin ọmọ ìsìlámù, ẹ̀yin ọmọ Mohammed, ṣe nísinmi? Ṣe sùn pẹ̀lú ojú méjèèjì tẹ́ẹ̀dì? Ẹ dá mi lóhùn ìbéèrè tí ò fàjà ní o. Mo wá ṣí yín lójú ni pé ó dàbí pé orí a lot of you ò pé o. Ó dàbí pé ẹ ti mú kún mẹ́kọ̀ọ́ o, ẹ̀yin ọmọ ìsìlámù yìí o. Ẹ jẹ́ kí n sọ fún yín, ilé mùsùlámù pọ́nbélé, ilé ìsìlámù pọ́nbélé ni mo ti jáde. Jariatu ni màmá mi ń jẹ́, Ibrahim ni bàbá mi ń jẹ́. Wọ́n sin Ọlọ́run, ṣùgbọ́n ládùúgbò tá a wà, gbogbo kìrìsìtẹ́nì ilé wa, tó tútù bá mú ọmọ wọn, ilé granny mi náà ti wá ń gba oògùn òtútù. Tán bá lálàá tí ò yé wọn, ọ̀dọ̀ granny mi ló ń bọ̀. Tọ́wọn ọmọ wọn bá dákú, ọ̀dọ̀ granny mi ló ń bọ̀ láti wá gba, láti wá gbógun. Àwọn granny mi, ìmàle pọ́nbélé ni wọ́n o. Bíi mọ́ṣáláṣí bíi mẹ́ta ló ń náwó sí, ló ń dáwó sí, ṣùgbọ́n mi ò rí wọn rí kán nọdà kán nà bọ́ sẹ́nìbọdì kán ní kìrìsìtẹ́nì ṣe àwọn àbá àwọn fẹ́ tẹ kìrìsìtẹ́nì lójú torí pé wọ́n ò ṣe ẹ̀sìn ìsìlámù. Kò sí wọ́n ṣe ń fún wọn lọ́wọ́ nígbà zakati, nígbà àwẹ̀, bẹ́ẹ̀ ló ń tọ́jú wọn. Ẹ̀yin wá rí kìrìsìtẹ́nì nísìnyí táwọn olórí burúkú, àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ Fúlàní ń pa. Ẹ sọ̀rọ̀ o. Instead kẹ́ sọ̀rọ̀, ẹ pa pínrín jẹ, ẹ wọ̀ ṣán bí omi inú àmù, ẹ sùn bí omi inú, bí ọbẹ̀ inú ìṣàsùn. Ẹ sọ̀rọ̀. Alábòsí ni yín o, majority of you, kì í ṣe gbogbo yín. Alágàbàgebè òun ló pọ̀ jù nù yín. Aláìṣòtítọ́ òun ló pọ̀ jù nù yín.
Èyí tí ò mọ Ọlọ́run tó kàn forí balẹ̀ lẹ́ẹ̀mẹjọ èdè, òun ló wà nínú yín. Àtàfáà ni o, àti Sheikh Gumi ni o, àti Adóbàyẹrù yín ni o, àti Ṣètánì of Sokoto ni o. Aláìmọ̀kan ni yín, ìka ènìyàn ni yín, apànìyàn ni yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe lẹ́ ń pààyàn, Ọlọ́run mú dàbọ̀ lórí ẹ̀yin náà o. Bọ̀tẹ̀yìn ọmọ ìyá mi, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Nígbà tí ẹ máa jáde lábẹ́ ìyá yín, tí gbogbo ọmọ jáde lábẹ́ ìyá wa, ṣọ́kọ Islam sí yín, kì í ṣe Yorùbá àbí ibi tẹ́ bá ti wá lè máa kọ́kọ́ mọ̀. Nígbà tẹ́ ń dàgbà, kì í ṣèdè bàbá ńlá bàbá yín náà fi ń bá yín sọ̀rọ̀, ìyẹn Yorùbá. Tẹ́ bá lè bẹ̀rẹ̀ lé kéwú bí ẹ ti pọ́ ọmọdún mẹ́rin márùn-ún, ṣùgbọ́n ta lẹ kọ́kọ́ mọ̀? Kì í ṣèdè yín lẹ mọ̀, kì í ṣàwọn èèyàn yín lẹ mọ̀. Olórí burúkú mi inú yín ń sìn yín nítorí pé ẹ wá gba wèrè mẹ́sìn, ẹ rò pẹ́ sìn òun ló máa gbé yín dọ̀run, àbí ìwọ ọwọ́ yín, àbí iṣẹ́ ọwọ́ yín. Tẹ́ bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀ẹ́dẹ́ àlìkì yóò mọ̀. Tẹ́ bá tún ṣe orí burúkú, inú iná lẹ máa lọ. Kò sí no way about it. There are no two ways about it, no ifs and buts. Ẹ lọ sínú ẹ jóná bíi gúgúrú. Wọ́n ń pa Kìrìsìtẹ́nì, wọ́n ń pa Ìròmẹ̀, wọ́n ń pa Akwa Ibom, wọ́n ń pa Benin, wọ́n ń pa ọmọ Yorùbá. Ẹ wá dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi inú ìṣàsùn, bí omi inú àmù. Ẹ sùn lọ bí ọbẹ̀ tó ti sùn nínú ìṣàsùn. Inú yín ń dùn pé Fúlàní ń pa wá. Ẹ wá lẹ́ ọmọ ìyá yín ni wọ́n kó lórí burúkú ni yín. Ẹ̀yin ọmọ ọ̀màlẹ́ tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tẹ́ ń support àwọn Fúlàní, olórí burúkú ni yín. Mi ò dẹ̀ ládùúrà méjì tí mo fẹ́ gbà fún yín ju pé kí Ọlọ́run ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní sọ̀kóná sílé yín, kó máa jó yín bíi gúgúrú. Wọ́n ń pa àwọn ọmọ ìyá yín, ẹ̀yin náà mọ mùsùlùmí ni yín. Ṣé tí Islam ò bá wá, ẹ̀sìn kọ́kọ́ lẹ máa ṣe? Á yà yín lẹ́nu pé ńgbà tá a bá débi tá à ń lọ, àwọn tẹ́ pè ní kèfèrí yẹn, ẹ rí wọn níwájú Elédùmarè tó ń jó tó ń yọ̀. Ẹ̀yin wèrè tẹ́ kó tẹ̀sùbá mẹ́fà dání, tẹ́ ń kírun lẹ́ẹ̀mẹjọ, ìmí inú yín kò ní gbóòórùn ẹ̀. Ẹ ní gbóòórùn ilé Olódùmarè. Inú iná lọ́lọ́run máa sọ yín sí pẹ̀lú tàjíà àtàkísà tẹ́ kó sórí, àkísà ọ̀pá mẹ́fà tí gbogbo yín kó sórí bíi wèrè, tẹ́ ṣòṣùkà tá rẹ̀ rù lórí yín. Ẹ ti sọ tọ̀báànù, ẹ ti sọ́dọ̀ òṣùkà. Olórí burúkú yẹn, ẹ wá gbé ẹ gbé tọ̀báànù ọ̀pá 12 sórí, ẹlẹ́ǹsìn Ọlọ́run, ẹ jẹ́ bàbá láyà. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ò bá tí yé yín, ẹ jẹ́ kó yé yín sìn. Fúlàní ò give a crap nípa yín o. Fúlàní, tẹ́ bá kó sí wọn lọ́wọ́, máa pa yín dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn Fúlàní tó ń pèsè fún yín yìí, ṣé ẹ rò pé wọ́n á gbà kẹ́ bá wọn ṣe ni? Wọ́n máa pa yín ni. Tán bá pa yín, ọmọ ọ̀dọ̀ ló máa sọ yín dì. Wọ́n á wọnú oko, wọ́n ti ń wọnú oko wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ń jẹ ọ̀tẹ̀ yín tẹ́ pẹ́ra yín lọ́mọ Ìsìlámù pẹ̀lú wọn, wọ́n ń pè yín káfíìrì. Wọ́n pe bàbá Tinubu ọmọ olódò orin, ọmọ olódò òde, wọ́n ní káfíìrì ni nítorí pé ó fẹ́ Kìrìsìtẹ́nì. Ṣẹ́ni pé wọ́n ti ya wèrè? Ní Saudi Arabia gan tẹ́sìn ti wá, wọ́n mà ní Christians ń bẹ̀. Yemen mà ní Christian. Dubai ó ní chọ́ọ̀chì. Dubai ní chọ́ọ̀chì tó lórí burúkú yín tẹ́ wá gba Fúlàní láyè kó máa wọnú mọ́ṣáláṣí. Tó bá jáde mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì ló fẹ́ lọ, ló fẹ́ lọ jó, ló fẹ́ lọ pààyàn. Wọ́n tiẹ̀ tún láyàláyà, wọ́n ń kọ lẹ́tà sí wọn lóńdó páwọn ń bọ̀ láti wá pa àwọn ọmọ Kìrìsìtẹ́nì, pa àwọn ọmọ Yorùbá, pa Ìròmì, pa Bìíní. Inú yín wá ń dùn. Ẹ lọ àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn, ẹ máa ṣẹ̀sín ni o, ẹ máa ṣẹ̀sín ni. Gbogbo ẹ̀yin ọmọ ọmọlé, ọmọ ọmọlé làwọn òbí mi. Èmi ni mo lọ́lọ́run yọ mí.
Ó yọ mí kúrò nù fìtìnà tí bìlísì bìlísì nìyẹn. Ẹ̀ ń kírun lẹ́ẹ̀márùn-ún, ẹ̀ bá Ọlọ́run pàdé. Ẹ̀ ń kírun lẹ́ẹ̀márùn-ún, ẹ̀ ń gbọ́bẹ sí àwọn ọmọ ìyá yín lọ́rùn. Ẹ̀ ń bá Fúlàní pa àwọn èèyàn ìyá yín, àwọn ẹ̀yà yín. Orí burúkú ti bá yín. Ẹ̀yin gan-an, Ọlọ́run máa na idà ikú, ó máa na idà ọ̀fọ̀ sílé yín, ó máa gbé kùtì yín lẹ́nu ọ̀nà ilé yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tẹ jẹ́ mùsùlùmí, ẹ̀yin ni mò ń bá wí. Ẹ súnmọ́ mi, àní rẹ́rìn tá a bá máa fi kú òun bí báyìí, torí pé ẹni bí ló pọ̀ jù nù yín. Ìyẹn wá lọ, gbogbo àlà ń pariwo, ẹ gbà wá, ẹ gbà wá, ta ló máa ràn wá lọ́wọ́? Amẹ́ríkà wá gbẹnu, ó gbẹnu gbàǹgbà jáde through Donald Trump. Ó lóun ń bọ̀, òun bá yànnà náà àwọn tó ń pa Kírísítẹ́nì, tó ń pa Ìròmì, tó ń pa Bìíní, tó ń pa Yorùbá. Yes, kì í ṣe àwọn ọmọ Kìrìsìtẹ́nì nìkan ló ń pa. Wọ́n ń pè yín mùsùlùmí gan, wọ́n ní káfèrí ni yín. Àwọn tó hàn lè gbà kán kírun lẹ́yìn yín, àfi kẹ́yìn máa tẹ̀lé wọn lẹ́yìn bí ìrùdì. Bí ìrùdí Fúlàní lẹ jẹ́ ẹ̀yin mùsùlùmí. Ìrùdí Fúlàní lẹ jẹ́, ló ń lò yín, wọ́n ń lò yín against àwọn ọmọ ìyá yín. Orí burúkú ti bá yín, ẹ ti ṣe wèrè, ẹ ti ya wèrè. Nínú family tèmi, ẹ jẹ́ n sọ fún yín, àwọn ẹbí grandmother mi from my father side, Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n ní tó pásítọ̀ mẹ́rin. Òun ló ṣojú kòkòrò lóní màlè lòun fẹ́ fẹ́. Ó dẹ̀ fẹ́ o, ó fẹ́ grandfather mi o, ó bímọ bíi mẹ́rin márùn-ún bọ̀. Kí ló gbàbọ̀ ńbẹ̀? Polygamy náà ló end up pẹ̀lú. Nílé ìyá bàbá màmá mi, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, oníṣẹ̀ǹbáyé wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀. Àwa tá a dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, wọn ò yọ̀bẹ sí wa o, wọn ò yọ̀bẹ sí wa kán gbé wọnú wa bọ́lẹ̀, wọn ò nà wá, torí àwọn mùsùlùmí Fúlàní tó ń bá jàjà pàdé Kìrìsìtẹ́nì sẹ́mi Ọlọ́run ń bẹ lára ẹ̀, wọ́n á nà, wọ́n á fẹ́ nà pa, wọn ò ní rí pa, bọ̀tún wọ́n á nà. Ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí, ẹ wá ń support Fúlàní tó ń gbé àwọn ẹbí yín pa. Ṣàrípò lórí burúkú lẹ́yìn náà, ẹni àná ni yín. Wọ́n ló lè tó jalè ní kọ́kọ́ ló lè o, ẹni tó bá gbà dání olè kan náà ni. Fúlàní ń pa àwọn ẹbí yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ wá dápẹ́ pinrin, ẹ sọ nǹkan kan, ẹ tara ṣàṣàkẹ́ pariwo síta pé à ọmọ ìyá yín ló ń pa yìí. Ẹ dákẹ́ minimini bí omi inú àmù. Amẹ́ríkà wá jáde, ó lóun fẹ́ wá bá yín dá sẹ̀ríà fáwọn tó ń pa yín. Ẹ wá lẹ́yìn mùsùlùmí wọ́n fẹ́ pa. Ẹ rí i pé olókòbó ni yín, ẹ rí i pé onímọ̀kùmọ̀kùn, ní rádaràda, onírédèrèdè, rátiràtì ni yín. Pọtí ibẹ̀ láti wà láti bí ọdún 2.5 tó ń pa Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ sọ̀rọ̀. So ẹ fẹ́ kán help Kìrìsìtẹ́nì, kán máa pa wọ́n lọ. Tó bá pa wọ́n tán, àwọn wo lè fẹ́ fi ṣe bí? Ṣáwọn Fúlàní lè fẹ́ fi ṣe bí? Ẹ̀yin ló máa pa, ló máa fi ṣe súyà. Nígbà tó bá ti pa àwa Kìrìsìtẹ́nì tán, wọ́n wá kọjú sí yín, wọ́n á máa mú yín pa ní kọ̀ọ̀kan, wọ́n á máa gbé orí yín bọ́lẹ̀, wọ́n á máa ṣe ara yín tó kù ní súyà tìǹkó, wọ́n á dín yín gbẹ, wọ́n á bu àlùbọ́sà àtàtà, wọ́n á bù lé yín lórí, wọ́n á máa jẹ yín bọ́n ṣe ń jẹ, wọ́n á máa mú ẹ̀jẹ̀ yín, wọ́n máa jẹ yín. Wọ́n tún ní dábùrú báńkà ṣẹ́gẹ̀ bàrà o. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tẹ́ jẹ́ Ìsìlámù, ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Kọ́ máa pa àwọn Kìrìsìtẹ́nì, kọ́ máa pa àwọn ẹbí yín, kínú yín máa wá dùn? Ṣé tán bá pa wá tán, Fúlàní lè fẹ́ jọba lé lórí? Fúlàní ló fẹ́ gbóríyìn fún yín? Ṣe pé ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè gidi. Wèrè ti sọ sí yín lẹ́nu, ẹ̀yin náà ti fa wèrè lọ́yàn, ẹ ti ya wèrè pọ́nbélé.
Bẹ̀ yín o, mi ìdẹ̀wá rọ̀ yín lọ́kàn. Gbogbo ibi tẹ bá mọ̀ ọ́ ṣe, kẹ́ tọwọ́ bọ̀. Gbogbo ibi tẹ bá mọ̀ ọ́ ṣe, ẹ lọ fọwọ́ sí, ẹ gbé Fúlàní lẹ́yìn, ẹ tà wá fún Fúlàní. Èmi mo sọ fún yín, Fúlàní ló máa pa yín. Bí akọ́lọ́hún tó yànnàná yín, Fúlàní á gé yín sí wẹ́lẹ́wẹ́lẹ́, á sọ yín di súyà. Tẹ bá láwọn ọmọ ìyá yín lẹ fẹ́ máa pa, ẹ fẹ́ máa gbé àwọn ọmọ ìyá yín fún Fúlàní kó máa pa wá, ẹ wá ní ìsìlámù ní ìsìlámù olórí burúkú wò lè gbé dání? Ṣé Ọlọ́run ní àwọn ìyá yín kẹ́ máa pa wọ́n nítorí pé wọ́n ṣe tiyín? Abẹ́yìn lẹ lọ́run ṣáàjọra wa bá ṣe jọmọ ọ̀yá tó. Imú tèmi pẹlẹbẹ, tiẹ̀ rí gbọ́rọ̀, ojú tèmi yọ, tiẹ̀ kó sínú. Ṣé kankan náà ní wá nìyẹn? Kí ló wá dé ta láti jẹ́ pé ẹ̀sìn kan náà lá láti gbàdá ní? Ẹ ti ya wèrè nìyẹn o. Wèrè ti sọ sí yín lẹ́nu nìyẹn o. Ẹ̀yin kan ti fa wèrè lọ́yàn. Ẹ ti rúgí oyin, ó kẹni tó máa bá yín sọ̀kalẹ̀. Tẹ bá ní ẹ ṣe sísá títí lọ́lá, ẹ bá mi sọ fún wọn pé they are Yorùbá first, ọmọ Oòduà ni wọ́n kán tó gbẹ́sìn ìsìlámù dání. Inú ìsìlámù náà bí mi sí. Èmi ni mo decide pé ọ̀nà tí mo fẹ́ bá Ọlọ́run rìn kọ́ yẹn tí mo gba ṣọ́ọ̀ṣì lọ. Àwọn ẹbí mi ò gún mi lọ́bẹ o, wọn ò gbórí mi bọ́lẹ̀ o, wọn ò sọ mí nù o. Wọ́n ní ẹ̀sìn ìyá ò bá tọmọ lọ ni o. Ẹ̀yin tẹ́ wá tá a pè ní ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, tẹ́ wá rí Kìrìsìtẹ́nì ọmọ ìyá yín, tẹ́ wá ń gbé wọn pa fún Fúlàní, ikú ló máa pa ẹ̀yin náà o. As a matter of fact, ikú gbóná ni mo ní kọ́lọ́hún fi pa yín. Pé láti ọ̀run, lóde ọ̀run, ní ìsààyè ẹ̀, níbi agbára ẹ̀ ṣe tó, kó máa sọ òkò iná, just like bó ṣe ń sọ òkò òtútù tó ń pè ní snow, tó ń sọ lé orí àwọn ọmọ Las Vegas tó ń ṣe mọ́kùnmọ́kún, tó ń bára wọn sùn, tóbìnrin bóbìnrin sùn, tọkùnrin bóbìnrin sùn. Ẹ̀yin ń pa wá. Mo ní kọ́lọ́hún kó rọ̀jò iná lé yín lórí, kó jó yín bí gúgúrú. Tí ò bá jẹ́ pé ẹyẹ lórí burúkú, ẹ̀ ń gbé àwọn ọmọ ìyá yín tà fáwọn ọ̀tá ọmọ ìyá yín. Ẹ wá ní ọmọ mùsùlùmí níyín. Àwọn òbí mi sẹ́, ó tó mọ́ṣáláṣí mosque mẹ́ta tó ń dáwó sí, tó ń tọ́jú wọn bẹ̀. Wọn ò ti torí ẹ̀ kán lọ́mọ àlè ní mí, kán sọ mí nù àbí kán pa mí. Ẹ̀yin wá ń pa àwọn ọmọ ìyá yín, ẹ̀ ń pa àwọn ọmọ ìyá yín nítorí pé àwọn ọmọ ìyá yín wọn ò ṣe ìsìlámù. Ikú ti pa yín o. Mo ti sọ fọlọ́run, mi ò gbàdúrà pé kẹ́tì ẹ̀ wá yí padà mọ́. Mo sọ fọlọ́run pé kó máa pa yín ní one by one, kó máa mú yín lọ. Tẹ́ bá lẹ̀ ya wèrè ẹ́, iná Ọlọ́run ló máa sọ̀kalẹ̀ lẹ́yìn lórí, ló máa jó yín bí gúgúrú. Èmi ò bẹ̀ yín o. Tẹ́ bá mú ṣe tẹ́ bá mú gúnmi yín, àáfà onírùngbọ̀n tú ẹ bí ewúrẹ́, kẹ́ ẹ gbá wọn Sànúsí Làmídò, Lámídò Sànúsí, kẹ́ ẹ gbá wọn Adébáyòrò lẹ́yìn, kẹ́ ẹ gbé the Ṣètánì of Sokoto kẹgbẹ́kẹgbẹ́, Ọlọ́run máa jẹ yín yà ni o. Nítorí ọmọ mùsùlùmí, ó yẹ kẹ́ ṣe tiyín, kólúkálukú ṣe tiẹ̀, kó jókòó, kẹ́ kọ́wọ́ ọmọ yín bá ṣọ, kẹ́ jẹ́ káwọn Kìrìsìtẹ́nì pé Jésù wọn tó ń pè. Jésù ni mò ń pè o. Ó tẹ́ yín lọ́rùn, kò tẹ́ yín lọ́rùn, mi ò ní fi Jésù tèmi lẹ̀. Ìdà àti AK-47 yín, ẹ ó máa yí padà, ẹ ó máa fi para yín one by one, one by one. Àdúrà mi nìyẹn. Tẹ́ ẹ bá para yín tán, ẹ wá rí agbára Ọlọ́run Kìrìsìtẹ́nì. Mo mọ̀ báyìí náà lágbára o, ṣùgbọ́n agbára pàyànpàyàn yẹn kò sínú ọ̀dọ̀ Kìrìsìtẹ́nì o. So kẹ́ jẹ́ kí orí yín kó fa epo, kẹ́ jẹ́ kí Ọlọ́run kó bá yín sọ̀rọ̀. Ẹ lè lọ́jọ́ kan tí Muhammed yín lọ́rùn o, ṣùgbọ́n mo mọ̀ pé tó gbọ́ Muhammed yín lóní kẹ́ máa pààyàn, ẹ ti ṣìnà nìyẹn o, ẹ ti ṣìnà nìyẹn. Ọlọ́run tèmi kò ní kí n pààyàn, ó ní kí n fìfẹ́ hàn.
Ìfẹ́ dẹ̀ ni mo fi ń bá wọn everybody lò, àtọmọdé àtàgbà, àti tó jẹ́ mùsùlùmí ti yín gan, torí ibẹ̀ làwọn òbí mi, ibẹ̀ lọ́ bí mi sí. Mi ò kórìíra wọn. Wọn sì lẹ́gbọ̀n tó jà làájà, mi ò kórìíra ẹ̀. Ń tóun ló ṣe yẹn. Tá a bá dọ́dọ̀ bàbá gọ́ọ̀dù, olúkàlùkù a máa ṣàlàyé n tó gbélé ayé ṣe. Ṣùgbọ́n tẹ̀yin bá wá sọ pé ẹ pa pínní jẹ, wọ́n ń pa Kìrìsìtẹ́nì lójú yín, ẹ tún ń ṣàbòsí, ẹ ń gbàbọ̀dè fáwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ẹ ń gbé wọn pa fún Fúlàní. Èmi ọmọ òun níyì o, ọmọ òun mi Àmọ̀kẹ́, ọmọ bíbí inú Járìn Àtú àti Ibrahim. Mo sọ fọlọ́run pé kókó máa pa yín. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín, tẹ́ ẹ bá ti lọ́wọ́ pé kí Fúlàní máa pa wá, èmi ò lágbára, mi ò ní AK-47, mi ò ní kọ̀, mi ò ládàá, mi ò lọ́bẹ, ṣùgbọ́n mo lọ́lọ́run, mo dẹ̀ ti ń pè é. Bí iṣẹ́ ń pè léyìn lórí láàárọ̀ ni mo ń pè léyìn lálẹ́, ni mo ń pè lágàn ọ̀gànjọ́ òru. Wọn ní Ọlọ́run ọ̀run o, alápá kábíkábí, alágbádá aná, ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, mo ní kó dìde lórí ìtẹ́ gbogbo àwọn ọmọ mùsùlùmí tán lọ́wọ́ kí Fúlàní máa pa wá nítorí pé wọ́n jọjọ́ ọmọ ìyá kan náà nú ẹ̀sìn. Mo ní Ọlọ́run ọ̀run o, máa pa wọ́n ni o, máa pa wọ́n ni o. Yìí tó máa wọ́ sínú omi o, Atlantic Ocean, wọ́ síbẹ̀. Yìí tó máa pẹlẹ̀ fún pé ìwọ lẹ̀ o, ìwọ lẹ̀ o, ìwọ lẹ̀ o, gbọ́ ọ̀rọ̀ Olúwa, lanu ẹ̀ kó gbé àwọn olórí burúkú yìí mì. Ilẹ̀ máa lanu, ó máa gbé mi nínú yín. Ó ti gbé Ábírámù, ó ti gbé Kọ́rà, ó ti gbé Détánì, ó ti gbé àwọn ọmọ ọ̀rọ̀ Rúbẹ́nì ní Ísírẹ́lì. Ísírẹ́lì kan náà yìí, ó ti lanu, ó ti gbé wọn mì, ó ti panudé o. Ẹ̀yin ọmọ ìyá mi ìsìlámù, tẹ ní kí Fúlàní máa pa wá, tẹ̀ ń gbé wa pa Fúlàní, tẹ̀ ń gbàbọ̀dè fún wa, tí Fúlàní ń pa wá, bó ṣe ń pa wá nílọrin ló ń pa wá ń Kogi, bó ṣe ń pa wá ń Kogi ló ń kọ lẹ́tà sí wa lóńdó. Ó ti sọ àwọn ọmọ ogun, ó ti sọ wọ́n sí IDP. Ẹ wá dákẹ́ ń wò wá, ẹ tí wọ́n rẹ́ni tó fẹ́ gbèjà wa, ẹlẹ́yìn lọ́wọ́ pa. Ṣé nǹkan tí Amẹ́ríkà sọ nìyẹn? Bóun bá pè yín mùsùlùmí, ẹ̀yin wèrè amukumẹ́kọ, wèrè amukumẹ́kọ ni yín. Ó ń pẹ́ kán tó wá sọ fún yín pé orí yín ò pé. Màálù àti chíkìnì ló ń pa, ẹ̀yin ń pa èèyàn, ẹ̀ ń mú ẹ̀jẹ̀ èèyàn, ẹ wá lẹ́yìn fálàlàfíà. Bá láàárọ̀ bá ní kó da fún yín, alálẹ̀ máa yí dànù ni, alálẹ̀ máa fẹsẹ̀ yí dànù fún yín ni, torí igi wọ́rọ́kọ́ ni yín. Ẹ lè tún iná ṣe, ẹ̀ ń darú. Ọlọ́run á wá da iná yẹn lé yín lórí, ẹ máa jóná bí gúgúrú ni o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ń gbàbọ̀dẹ̀ fún wa, ẹ máa kú dànù fún wa ni o. Bó ṣe máa rí nìyẹn o. Ọmọ aláṣẹ ni mi, wọ́n ní kí n sọ̀rọ̀ káṣẹ́gùn. Mo sọ̀rọ̀ sáfẹ́fẹ́ lọ́sàn-án yìí pé gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ Yorùbá mùsùlùmí tẹ́ ń gbàbọ̀dẹ̀ fún wa, tẹ́ nítorí pé ẹ̀yin àti Fúlàní ẹjọ́ lẹ́sìn kan náà, ẹ̀sìn olórí burúkú tẹ́ ń ṣe tí ò gbèyìn, tó jẹ́ pé pípa pípa ẹ̀jẹ̀ lẹ́ ń ta sílẹ̀, ẹ̀ ń jẹ́ kọ́lọ́run máa bínú sórí ilẹ̀, orí ilẹ̀ gan. Ẹ wá lẹ́yìn ẹ̀yin mùsùlùmí, ikú gbóná lọ́mọlọ́mọ máa fi pa yín. Ọlọ́run á sọ̀kò láti ọ̀run. Ó ti sọ́rí láti Beth Horon títí dé Azeka ní Israel. Á sọ láti Lagos, á dé Nasarawa, á dé Gombe. Tó bá tún yà bẹ̀rẹ̀, á lọ sábàkálíkì, Nnewi, Enugu, Anambra, gbogbo ibi tẹ̀yìn olórí burúkú bá wà tẹ́lẹ̀. Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, àníráyè lọ, àníríbi bá ti ṣe, àníran gbègbà. Ikú gbóná ló máa pa yín, ikú gbóná ló máa pa yín. Bó ṣe ń pa yín lógúnlógún ló máa pa yín náà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Á pa yín tilétilé, á pa yín tọmọtọmọ, á pa yín tayataya. Tẹ́ ẹ̀ bá fi wá lọ́rùn sílẹ̀ jẹ́jẹ́ ká ṣayé wa, ikú òjijì ní mí máa kúnnu yín. Èyí tí ò kú agbéléṣòde. Ẹgbọ́n tí mo sọ fún yín, Èyí tí òkú agbélé ṣòde, wọ́n á máa fi ṣíbí, wọ́n á máa fi ṣíbí gbé ice water sí lẹ́nu. Èyí tó wọ́n fi ṣíbí gbé ice water sí fún lẹ́nu, á sọ́ká wọn ayé bí wèrè á jáde. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé tó bá pẹ́ kó tó ya, kó bẹ̀rẹ̀ sí í pín, kó sọ fún Amẹ́ríkà pé má worry, mo ti fẹ́ pín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, òun gan tán bá gbé kán gbé. Ìgbà tán gbé, kí ló ń ṣe fún wa? Ìbànújẹ́ ló kó wá bá wa, òṣì àtẹkún ló tì sí wa lọ́rùn. Fúlàní ń pa wá lórí àpèrè ẹ̀. President Payne, President Bola Ahmed Tinubu, ọmọ olódò dé, ọmọ olódò orin, on your watch, in your domain, Boko Haram, ISWAT, ISWAP, Lakurawas, Musibawu, Alafisi, wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ sọ̀rọ̀, and you want to stay on that throne for 8 years. Lọ tuntun ẹ̀ dànù. Ẹ ní ṣe 27 yẹn, ẹ gbàgbé 27. Bàbá Tinubu, tẹ bá débẹ̀, ṣe lucky, ṣùgbọ́n ẹ ní débẹ̀. Bí àṣẹ Ọlọ́run ṣe ní agbára tó, ó máa fẹsẹ̀ yí dànù ni. Ẹ ní lọ sí 27 yẹn o, torí ẹ ní pa wá, kẹ ṣe ẹ̀mí wa légbodò, kẹ wá lẹ fẹ́ gbádùn. Ewé ojú omi ò kí nísinmi. Ẹ ní nísinmi. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí Amẹ́ríkà bá wọlé, màá tún pe Germany sí yín, kóun náà wá clean, kó wá cleanse orí burúkú tẹ dà sílẹ̀. Tí Amẹ́ríkà bá lọ, màá pọ̀ Australia sí yín, àwa bá wa ná wèrè wèrè díẹ̀ kó lára yín. Tí Australia bá lọ, màá pe Canada. Pánágbà tiẹ̀ ti ní yín lọ́wọ́, ó lẹ́gba yín lọ́wọ́, ó ní wèrè ní yín. Canada ní terrorist ní yín. Ẹ̀yin APC, ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ wà lẹ́ APC, tẹ ní kí Fúlàní máa pa wá. Ẹ̀yin Pantami, Isa Pantami, mi ò rọ́wọ́ ẹ o, ṣùgbọ́n Ọlọ́run rí ojú ẹ. Ọlọ́run ti mọ irú èèyàn tó jẹ́, apànìyàn ni ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ patrons Boko Haram, Àtíkù Abubakar ní o, kinní kan Lamido ní o, Sanusi ní o, Ado Bayero ní o, Galadima ní o, tamẹ́ríkà bá wọlé, wọ́n bá wo yín mọ́lẹ̀, good riddance to bad rubbish. It will be good riddance to bad rubbish, because olórí burúkú yín, wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá láti bí ọdún 8. Ṣé ẹ sọ̀rọ̀ ni? Ṣé ẹ sọ̀rọ̀ ni? Ṣé ẹ béèrè fún help? Help wá dé, wá ní kò sí genocide. Genocide wà ọmọnàkàì. Genocide of Christian, of Yorubas, of Uromi, of Bendelite, of Calabar, of Hausa. Genocide is reigning. Genocide is reigning in Nigeria now. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ máa rí wẹ́ẹ́, ojú yìí máa rí gómọ̀ ṣáàdáyà. Ẹ bá mi sọ fún wọn o. Lóòótọ́, Amẹ́ríkà náà l'agenda. Ẹ wá mu díẹ̀ nu epo yín, èyí tẹ̀yìn gan mu, kí lẹ fi ṣe? Ẹ fi ṣoríire. Amẹ́ríkà ni mo wà tó ń fún mi ní 1.8 million lóṣooṣù. Mo ti gba tí month yóò ti wà mẹ́, mo ti ń ná 167,000 kí n máa fi rà pápánu. Mo ti rà á bí a ó sì kú bí 52,000 bẹ́ẹ̀. So tán bá wá, tán bá mu díẹ̀ nú epo, irú àwa yà tún gbádùn l'Amẹ́ríkà, torí olórí burúkú yín, ẹ̀ ready láti ṣàǹfààní fáwọn ọmọ ìyá yín. A ní Kwara ti lọ, ó ti bọ́ sọ́wọ́ agbésùnmọ̀mí.
Ó ti bọ́ sọ́wọ́ Boko Haram. Èyí táfọ̀njá tó gbé kalẹ̀, wọ́n ti gbà á lọ́wọ́ yín sìn. Ẹ̀ ń bú Àfọ̀njá, ẹ̀ ń bú Àfọ̀njá. Olórí burúkú yín ṣe bẹ́ẹ̀ ka history. Wọ́n lóńdó ti ń load. Ẹ ṣe, ẹ ṣe Dolo Fox. Wọ́n tún máa gbòǹdó lọ́wọ́ yín, ẹ̀yin olórí burúkú tẹ jẹ́ Ìsìlámù. Ó dẹ̀ mélòó tẹ pariwo ISWAP, Boko Haram síta? Ẹ tún wá rí ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ àwọn tí wọ́n bá yín jẹ, wọ́n bá yín mu. Ẹ wá ń pariwo síta. Ó ń pẹ́ kán tó pa gbogbo yín dànù. Ẹ̀yin olórí burúkú, olórí burúkú, olórí burúkú ni yín. Oríire, oríire kankan sínú yín. Látijọ́ ta ti bá Fúlàní papò pọ̀, oríire wo ló happen? Wọ́n ti fà wá sẹ́yìn, 100 years behind. Ẹ̀yin ọmọ àlè ọmọ Yorùbá, ọmọ àlè ọmọ Yorùbá tẹ jẹ́ màlẹ́, èyí tó ń support Fúlàní nínú yín, ẹ máa kú pẹ̀lú Fúlàní ni. Èyí tó ń gbàbọ̀dẹ̀ fún wa pẹ̀lú Fúlàní, Olúwa máa nà yín gbóngbó lórí ni, á fi òkò fọ́ orí yín dànù, á sọ iná kalẹ̀ sínú ilé yín, á jó yín bíi gúgúrú. Mi ò gbàdúrà pé ká yí padà o. Àdúrà pé kọ́lọ́run dìde nínú ìbínú ẹ̀ ni, kó dìde nínú ìbínú ẹ̀, kó máa pa yín one by one. Ẹ ti pa over 129,000 wa, ẹ̀yin wọ́n fẹ́ gbé ẹ̀ ní sùn re. Tẹ́ bá kú re, ẹ̀ ní sùn re. Ó ti di dandan, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run wa. Ẹ fẹ́ bá Fúlàní ṣe bàìtúlàsì. Ẹ̀yin ọmọ àlè ọmọ ẹ ti sọ̀rọ̀ yín di ẹrú Fúlàní, ẹrú Fúlàní. Ẹ ń ṣàlẹ̀ jẹ́ Fúlàní jókòó sórí table. You are the menu, menu tí Fúlàní ń pick. Fúlàní jókòó at the table, Fúlàní jókòó at the table selecting you the menu. Èyí tó máa select fún breakfast wà nù yín, èyí tí Fúlàní máa mú fún lunch, èyí tó máa fi panu ní alẹ́ àsúyà, tó máa fi fúrádé nínú mú, ó wà nù yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ bá lẹ̀ ní support àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, kẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ká fìpọ̀n ṣe kán, ká gbé ojú wa fún ẹkùn, ká gbátẹkùn dání, ká face Fúlàní for whatever it's worth. Mo ní Fúlàní lè máa bá lọ. Ẹ ní bá wa dé ilẹ̀ ìlérí yẹn, Fúlàní ló máa happen sí yín, torí ẹ ti fẹ́ yẹ olórí burúkú multiply by olòṣì. Ẹ ní Fúlàní lè bá ṣe, wọ́n á tọ̀ sí yín lẹ́nu, wọ́n á gbẹ̀jẹ̀ ara yín. Màálùú tán ti bá sùn, wọ́n á tún fìdí ẹ̀ fún yín, wọ́n á fi kó yín lọ́pọlọ lọ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, tẹ́jọ́ ọmọ mùsùlùmí, tẹ́ ẹ̀ bá lọ rorí yín, tẹ́ ẹ̀ bá lọ fìmọ̀ ṣe kan pẹ̀lú wa, kẹ́ jẹ́wọ́ nínú àpọ̀n tí òyò, kẹ́ gbé omi lákaná. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, Fúlàní ló máa pa yín. Ẹ lọ kọ sílẹ̀. Wọ́n ti gbé Rauf Adéníyì bí oṣù 3 sẹ́yìn. Ọmọ APC ni o, mùsùlùmí ni o, Rauf. Wọ́n gbé, wọ́n làwọn máa gba 100 million. Bàbá Bọ́lá ń ṣe ó ń dúnàdúrà. Yes, I agree with you, Bọ́lájí. A lot of them, they are cowards. Ojo nìyí, onítẹ̀mbẹ̀lẹ̀kún nìyí, oníwà bàjẹ́ nìyí. Ẹ ti bàjẹ́, wọ́n ti fowó bayé yín jẹ́, èpè ti ràn mí nù yín. Tọ́n bá fún yín lówó, olórí burúkú yín, ẹ gbé ìyá yín síta fún wọn. Tí Fúlàní bá fún yín lówó, ẹ gbọ́mọ yín sílẹ̀ kan lọ́ fi ṣètùtù. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú yìí, ẹ ti pa wá, ọ̀tọ̀ Ọlọ́run ló máa pa yín. Ẹ ṣe Ọlámídé. Olórí burúkú làwọn ọmọ Ìsìlámù tó pera wọn lọ́mọ ìyá wa yìí o. Wọ́n ti gbàbọ̀dẹ̀ fún wa, wọ́n ń jẹ́ kí Fúlàní máa ṣe gbàgbọ́sí fún wa lórí ilẹ̀ bàbá ńlá bàbá ńlá bàbá wa. Hey! Ìbò sí ará àdúgbò, ẹ jáde, ẹ jáde, kẹ́ bá mi sọ fún àwọn ọmọ mùsùlùmí yìí tó ń pera wọn láwọn ọmọ ìyá wa pé kò ní dáa fún wọn. Àbọ̀dẹ̀ tó ń gbà fún wa yẹn, ikú ló máa já sí fún wọn o. Olúwa máa ná idà kú, idà ikú, idà àrùn, idà òṣè, ó máa nà sílé wọn. Olúwa máa bẹ̀rẹ̀ sí ní bá wa pa wọ́n. Ó máa sọ òkò iná lé wọn lórí tó bá fi wálẹ̀. Àwọn gan lọ́tá wa.
Wọ́n ní ká léléwúrẹ́ lọ, ká wá fàbọ̀ sáládìyẹ. A máa kọ́kọ́ ṣe ṣégè fún ẹ̀yin tẹ́jẹ́ adìẹ tẹ́ ń gbé wa tà fún Fúlàní, tẹ́ ń gbàbọ̀dè lé wa lórí. A tún wá rí ẹ̀lfù, ẹ̀ wá ń pariwo pé wọ́n fẹ́ wá pa yín ni. Ta ló fẹ́ wá pa yín? Ẹ̀yin gan ẹ̀ ń para yín. Fúlàní ti pa yín, kò count yín kí anything. Ẹran ẹran lẹ jẹ́ lọ́dọ̀ Fúlàní. Màálù Fúlàní ó níyì jù yín lọ lọ́wọ́ Fúlàní. Fúlàní á kọ́kọ́ pa yín kó tó pa màálù. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ má ní mi ò sọ fún yín o. Ikú ni mò ń gbà sí yín o. Ẹ wojú mi dáadáa. Mi ò gbàdúrà fún yín pé kẹ́ change. Mò ń gbàdúrà pé tẹ́ ẹ bá fi wá lọ́rùn sílẹ̀ tẹ́lẹ̀, ẹ fẹ́ gbé wa pa fún Fúlàní, kọ́lọ̀ ń bẹ̀rẹ̀ sí ní pa yín. Tọ́lọ̀ ń bá máa fi mú 100 lọ́nu yín, orí yín á pé. Àwa lẹ fẹ́ pa. Ẹ ti pa over 100,000 wa. Ẹ ń gbàbọ̀dì fún wa lọ́sùn torí wọ́n ń gbé 10 million, 20 million fún yín. Owó yẹn máa jóná mọ́ yín lọ́wọ́ ni. Ikú àti àrùn pósí lẹ máa ma fi rà. Tẹ́ bá làwà lẹ fẹ́ pa, ẹ ti rugi oyin. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ bá mi fi ránṣẹ́ sí bàbá T-Pain. Bàbá T-Pain gan nínú ìtò ń bábọ̀ yìí, wọ́n á gbé wá sí Washington DC, á wá ṣe ìtókùnú ẹ̀wọ̀n tí ò ṣe nígbà tó ń gbógun olóró. Ẹ bá mi sọ bẹ́ẹ̀ fún wọn. Wọ́n á wá ṣe ẹ̀wọ̀n, wọ́n á sọ kọ́kọ́rọ́ nù. Ibẹ̀ làwọn grandchildren ni wọ́n ti máa kí wọn. Àwọn olórí burúkú, àwọn àgbà òṣì, àwọn àgbàyà. Bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín o. Àwọn agbésùmọ̀mí ṣe ti ready? Ẹ̀yin ti wọ 96, but ẹ̀ kí àkànpa àwọn ọmọ 30, kan pa àwọn ọmọ 25. Ẹ̀ ń gbádùn orí burúkú lẹ́ fi ń ṣayọ̀yọ̀. Ọ̀gẹ̀dẹ̀ yín ti rà, ó ti ń rùn, ó ti ń ṣèdín. Ẹ ló ń pọ́n. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjẹ́jẹ́. Àtúbọ̀tán yín gan, wọ́n á máa fèpè ránṣẹ́ sí yín nínú sàárè ni lẹ́yìn tó bá gbé yín lọ sí ibodè tán. Mi ò gbàdúrà kẹ́tẹ́ wàá change. Mo fẹ́ kọ́ lọ́run náà jóná lé yín lórí ni, kó pa yín dànù, ẹ̀yin tẹ̀ ń pa wá. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o, torí inú àdúrà ni mo wà. Mi ò dẹ̀ ní ṣàdúrà tán títí aago 2 lóru, so mo láti padà sídìí àdúrà, ṣùgbọ́n mo ní kí n sáré wá sọ fún yín ni. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tẹ́ jẹ́ Ìsìlámù, tẹ́ ń support Fúlàní, tẹ́ ń gbé wa pa, tẹ́ ń gbàbọ̀dè, mo sọ̀rọ̀ jáde, àṣẹ́gun lẹ́nu. Ikú oró lè máa kú o. Ẹgbọ́n tí mo wí, ikú oró. Fúlàní á kí ọ̀bẹ bọ̀ yín nú, á fàyọ lẹ́yìn kejì. Fúlàní á gbé orí yín bọ́lẹ̀, á sọ ara yín sínú odò, àyàfi tẹ́ bá ṣe ti àwọn Oòduà. Ilé tó yá o, àjò lè dùn kó nílé má relé o. Àgbẹ̀ ò lè rókórókó kó gbàgbé ilé o. Ilé tó yá a fẹ́ lọ o, ṣùgbọ́n ẹ̀ mú wa lọ́wọ́ dání, ẹ dì wá lẹ́sẹ̀ mú, ẹ gbẹ́sẹ̀ lé wa lórí ọrùn, ẹ láàní lọ. Ọlọ́run máa rọ ẹsẹ̀ yẹn ni. Ọlọ́run máa fọ́ mi lójú nu yín. Ojú yín ti ń fọ́ o. Ṣìbàṣìbà máa bá yín, kàràkàrà ẹ máa dún katakata, ẹ máa dún yànnàyànnà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ bá láwọn ọmọ Oòduà, àwọn ọmọ ológun, ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ ẹlẹ́ṣin, ẹ fẹ́ sọ wá di ọmọ ẹlẹ́lẹ̀. Àwọn ọmọ oníbàtà, ẹ fẹ́ sọ wá di ẹni tó ń fẹsẹ̀ rìn. Àwọn ọmọ aláṣọ, ẹ fẹ́ sọ wá di ọmọ alákìísà. Àwọn ọmọ ẹlẹ́rìn, ẹ fẹ́ sọ wá di ọmọ eléegun. Mo ní kíkú pa gbogbo yín, kíkú pa gbogbo yín tẹ́ fẹ́ gbàbọ̀dé fún wa. Tá a bá dé ọ̀dọ̀ bàbá God, ọ̀dọ̀ Elédùmarè, oríkàlùkù wa á lọ jẹ́ṣẹ́, á lọ jíṣẹ́ bá ṣe lé ilé ayé wa sí. But for now, tẹ́ ẹ bá fi wá lọ́rùn lẹ̀, mo ní kíkú máa pa yín, káàrún máa ṣe yín, kẹ́ máa gbélé ṣòde, kẹ́ máa bọ́ síta, kẹ́ máa ya wèrè. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣẹ́dẹ̀ ti gùn. Gbogbo ẹ̀yin dẹ̀ ń disturb wa tẹ́lá àní lọ. One evil Nigeria, one evil contraption, one sinking Titanic ship of Nigeria, òun lè fẹ́ dúró lé lórí. Mo ní kọ́lọ̀ máa mú yín lọ lẹ́yọ kọ̀ọ̀kan, kó máa lagi mọ́ yín lórí, kó máa sọ iná kalẹ̀ lé yín lórí, kó máa jó yín bíi gúgúrú, àtẹ̀yìn àtìdílé yín. Ẹ ti rúgí oyin, ó kọ́ ẹni tó máa sọ kalẹ̀. Ẹ rò pa bẹ̀rù yín ni, ẹ gbàgbé yẹn.
Ìbẹ̀rù fún ta ni? The Lord has not given us the spirit of fear, but of power, of love and a sound mind, a disciplined mind. A ti wọ́ ṣòkòtò kan náà pẹ̀lú yín tó sẹ́ńtà bẹ̀rù nínú yín o, because we have the authority, authority láti òde ọ̀run to step upon scorpions yín, scorpions yín, agbára ayé yín. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ sùn sínú ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Jésù ti bà gbogbo ẹ̀jẹ̀ mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ rò pé máa bẹ̀rù yín ni. Àsìkò yẹn ti kọjá. Olúwa ti já wa sí. Bàbá tí pèèní, gbogbo ejò tẹ́ fi ń ṣá wọn jẹ, ó máa tó sún yín jẹ tọmọtọmọ. Okùn tẹ́ fi dè wá, iná ọ̀run máa sọ̀kalẹ̀, ó máa jó. A máa free. We are living, we are living one evil Nigeria. Bàbá Tinubu, àwọn ọmọ Oòduà a máa lọ lé ilé tó lọ. Ẹ lè dè wá mọ́lẹ̀. Olórí burúkú yín, ẹ wọnú àpèrè. Ẹkún àti òṣè làwọn ọmọ Yorùbá ń kọ lórin. Èpè náà fi ránṣẹ́ sí yín. Tó bá ti mú yín, máa múràn díran yín. Ẹ̀yin amúṣu àgbà òṣì, ẹ̀yin kẹ́ni má ní ẹ̀dá, ìran ṣètánì. Ọlọ́run ló mọ ibi táwọn àwọn baba ńlá baba yín tó ti ṣàn wá. Ìkà ni wọ́n, ìkà ni yín o. Mr. T-Pain, Mr. T Trouble, Mr. T Depression, Mr. T Poverty. Poverty lẹ kó wá bá wa, bàbá Tinubu, but ẹ̀yin yan nínú billions, billions yín máa jó mọ́ yín lórí. Tsunami máa dé, ó máa gbé gbogbo Bourdillon yín lọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin bàbá rádaràda rédèrèdè, ẹ̀yin ògbà kan múrí àkọjá lórí ọmọ yín, but ẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀ ń gbé wọn sẹ́wọ̀n gbére. Ikú ló máa pa gbogbo yín dànù. Ẹ̀yin olórí olórí májẹ̀dìẹ. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, pàápàá jùlọ bàbá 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 Tinubu kò gbọ́. Ẹ pín dọ́dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ bá mi fún Fẹ́mi Fálànà náà o. Ó lágbára láti gbé bill jáde o. Amalgamation ti parí láti ọdún 11, mi ò rí kó sọ̀rọ̀ o. Ẹ pín fún gbogbo wọn. Olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Àwọn ẹni àánú, àwọn bìlísì èèyàn, àwọn kẹ́ni má ṣàǹfààní èpè má le. Ẹ bá mi pín fún gbogbo wọn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Mo kí yín, mo kí yín. Màá máa rí yín bá o. Tí n bá ti ń rí yín ní sọ̀kẹ́ owó, inú mi máa ń dùn ni. Ẹ ṣe. Wọ́n máa fún wọn, wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n fẹ́ wọ́n kọ̀, á gbà lọ́wọ́ wọn bàìtúlàsì. Ìtàkùn tó ní kẹ́ni má rodò lọ́rọ̀ wọn, my brother, tòun tẹni ló ń lọ. Á fà wọ́n túrútúrú, á sọ wọ́n sínú omi. Bọ́lá ń ṣe sọ Fẹ́rò àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀ṣe sínú omi Òkun Pupa, bá ṣe máa sọ wọn lórí burúkú yìí síbẹ̀ nìyẹn. Àwa máa lọ́n tiwa, a máa délẹ̀ lérí àní rí wọn. Ẹ má worry, Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò ni. Ó máa pa gbogbo wọn fún wa. Àwọn olórí burúkú yìí, àwọn kẹ́ni mánì, gbogbo owó wọn ló máa jóná. Tí ò bá dẹ̀ jóná, Ọlọ́run á gbà lọ́wọ́ wọn, á kò lé wa lọ́wọ́ tá a máa fi tún ìlú wa ṣe. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, mo kí yín o. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Each time I come out and I see you encouraging me, uplifting me, I get accelerated, I get excited, and there's something in my soul that says, yes, definitely we are going to leave that evil contraption called Nigeria. A máa lọ sílẹ̀ wa tó ń ṣàn fún ọ̀rá àti oyin. A máa lọ. Ẹ má fòyà, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má bẹ̀rù. Ọlọ́run ò fi ìbẹ̀rù sí wa lọ́kàn. Ó lóun fún wa ní agbára, òun fún wa ní ìfẹ́ àti orí tó pé. Orí wa pé. Àwọn olórí burúkú yìí lọ́fẹ́ pọ̀ Ọlọ́run wa ní wèrè. Wèrè ni àwọn, ní wèrè o. Àwọn ò ń ṣe wèrè o. Orí wa pé. À ń ṣe dáadáa lẹ́yìn odi tá a wà, but wọn fẹ́ ká wá ṣe dáadáa lórí ilẹ̀ baba ńlá baba ńlá, àwọn ancestral land wa. Irọ́ lọ́pa. Wọ́n máa kú fún wa ni. Àwọn ló máa kú, àwa máa yè pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, ẹ ṣé o. Màá máa rí yín bá o. Thank you so much. I want you to go out there boldly and with confidence and go and prosper.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.